Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kí ni èyí pọ̀? Kí ni èyí pọ̀? Ẹjẹ́ mi ń bọ̀ àwọn ọ̀pọ̀ bá sí ra. Káyọ̀dé sí kí ẹ̀ sàlàkọ́. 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 Báwo lè bá sẹ́? Ilẹ̀ bá lóògùn. My first love. Àjíwá ilé tó gbà ó. Ọlọ́pàá ilé pàṣẹ. Ọlọ́pàá ilé tó gbà ó. Ojoojù ìjọ ìnáwó ni problem. Àfiṣe ìjọ yìí, ìjọ ìnáwó ni problem. Ọlọ́pàá ilé àlàbí lọ. Ẹ̀rọ òkú ti pàṣẹ. Ọlọ́yìn yóò lọ gbọ̀ngàn àwọn tó ń lé. Ọlọ́yìn yóò lọ gbọ̀ngàn àwọn tó ń lé. Ìjọ iná ni. Wọ́n lè fún ti pàṣẹ. Ọlọ́yìn yóò lọ ní sí wọ́n ní ìmọ̀ àná. Àti ìkànnì àdúgbò ẹ̀ṣẹ̀. Àti ẹ̀ṣẹ̀ ìgbèdè ní sí ìkànnì ìlànà. Àti ìkànnì àdúgbò ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ bá ń rìn, ẹ̀ṣẹ̀ bá ń rìn, ẹ̀yin náà ń lokú tó ń dúró. Ẹ̀dẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀rọ ẹ̀rù bá ń. Àti sọ pé káyé náà fi ká sílẹ̀ wọ̀ ọ́. Ẹ̀ṣẹ̀ ìyá ẹ̀rọ tó ta. Àjọyọ̀ ṣódà ká máa fi ṣètò ọlọ́wọ́n bàbá sí lára àdúrà. Ara ara wa láti máa appreciate ọlọ́wọ́n bàbá tó. Ara ara wa láti máa appreciate ọlọ́wọ́n bàbá tó. Torí náà bá wà àgbàlagbà yìí. Gbogbo àlà ń gbàdúrà jù wọ́n lọ pé ká tó wọn ká jù wọ́n lọ. Gbogbo àgbà bá rí wọn, a máa ń sọ pé ọlọ́jọ́ kì í ju Jímọ̀ Aliyu lọ lábàgàbà mi. Iṣẹ́ tí Jímọ̀ Aliyu tó ti ṣe, ṣé wọ́n ti jẹ́? Wọ́n ti ẹ̀jẹ̀ Jímọ̀ àbọ̀gàlà mi, àmọ́ kò tó. Gbogbo ẹ̀yin ọkùnrin náà ń tọ́, ẹgbẹ́ dàbí màmá rẹ̀ bọ̀ ẹ́. Ẹgbẹ́ Ní màmá rẹ̀ kó pẹ̀lú bàbá rẹ̀ o. Iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀ wà sí ojú wọn ṣé wọ́n ti jẹ́? Wọ́n bá tiẹ̀ tún jẹ́ kí wọ́n kó tó. Gbogbo ara pariwo. Àgbẹ̀dọ̀ bí iṣẹ́ sórí mọ́. Iṣẹ́ tí wọ́n ṣe sílẹ̀ wà sí ojú wọn lọ́lọ́ pariwo. Èrè tó ń bẹ nínú iṣẹ́ tí a tàbà sí ojú wa ṣé wọ́n jẹ́? Wọ́n bá tiẹ̀ jẹ́ ojú wa kó tó. Àwọn ọmọdé sàyẹ̀ ojú wa. Àwọn obìnrin ìmí ti kọ́lé, ìmí tó ń lo mọ́tò bọ́gìnì bọ́gìnì. Àbàbà àwọn tó ń bẹ lókè òkun àṣẹ ojúmọ́ra wọ́n tún fọwọ́ kún fún wa. Àwọn bọ̀dá wọn tó ń bẹ lókè òkun làbàbà wọ́n fọwọ́ kún ọ̀rọ̀ fún wa jí wa. Ó yá wa náà. Ẹ̀yin bọ̀dá fine boy theatre industry. Àwọn bàbá ọmọ mi yẹn bá so wọ́n fọwọ́ kún ó yá wa náà. Àwọn aláàbí máa rántí o, àgbà ń bọ̀ o, àgbà àgbà ní lọ́la o. Kò sí bá ṣe lè ṣe fine boy tó, àgbà ń bọ̀ ọ̀gá tó. Ẹni tí ò bá fẹ́ dàgbà ò lágbára ẹ̀ka kó máa lọ. Àwọn tó bá fẹ́ dàgbà làbáyé àwọn àgbọ̀n yẹ ẹ o. Gbogbo nǹkan lè wọ́n lè sá fún ojú wa. Apanikọ́ wẹ́sẹ̀ bọ̀ èdè òye sáré. Báyìí mo lè rí màálù tí ń bọ̀ lábàgà kì í sílẹ̀ o. Mo lè rí mọ́tò tó ń bọ̀ kí ìjà apá. Mo lè rájá tó ṣe wò wò àjọyọ̀ kí n mẹ́rẹ́ ìbò fẹ́ǹsì àgbàṣe sẹ́fún làbàgà àbẹ̀rẹ̀ ṣe. Alábí ojú wa káwùsà máa ní ìjọba fújì bàbá wa ọ̀rọ̀ bẹ́ẹ̀ lẹ́nu mi gan. Bó ṣe ń bẹ́ẹ̀ lẹ́nu mi ẹ bá sọ. Tí mẹ́rin ká gbogbo ẹlẹ̀ làbáìkà máa ṣe àwọn kan. Wọ́n máa ṣe àwọn kan ó sẹ̀rọ̀ ní ọ̀dọ̀ kan ṣẹ́yàn o àgbà ẹ̀ka akọrin. Ọ̀nà tí lè fi gbà yín lọ́rùn kúlẹ̀ pé bọ̀. Láàárẹ̀ ẹgbẹ́ tí ẹ ní sí o, àwọn kan ṣiṣẹ́ ẹ̀kọ́ lójú wọn láti ní ẹ̀ṣà ṣọ̀gbọ́ra. Ọgbẹ́ bá láwọn àgbẹ̀ ṣe ẹ̀kọ́ ojú mi tí mo fi ṣe ẹ̀yìn. Ìyẹn ni pé àwọn bàbá yìí, àwọn bàbá Júmọ̀ líìdì wọn lọ́ba sọ wá. Ọlọ́run bá ti fi iṣẹ́ yìí ní òkúlé kó tí wọ́n fi yìí tún bẹ́ẹ̀ lọ ní pàṣẹ. Tọ́lá wà kéré tá a máa ń wò yín lórí tẹlifíṣàn. Bóyá pátá lásán la máa ń wọ̀ tọ́jú màmá lé wa wọlé pé kí ló ń wò nínú ẹ̀ pàṣẹ. Aṣọ tó tí wọ́n rí ìhù tí wọ́n lọ o.
Àwòrán tó wọ́rọ́ mọ́.
Ẹ̀ ó wòrò wọn ó sì tún àwòrán kúrò lára àbákalà kúrò ojú mọ́lá bá tó. Bàbá òrò tó ẹ má lọ gbèsè bàbá ẹ jọ bàbá ṣe bí ẹbí ẹ bá ṣá làbáyà ọ̀kọ́lẹ́kọ́. Ọlọ́gbẹ́ni ọ̀hún bá tọ̀lá àgbàkọ́kọ́ ẹ aláàbò kúrò bàbá àwọn irọ́ ni o. Ẹ ṣe díẹ̀ díẹ̀ bàbá, bàbá ẹ ṣe díẹ̀ díẹ̀, ẹni sùúrù, ẹni sùúrù. Bàbá ẹ ṣe díẹ̀ díẹ̀ jíjẹ́ àwọn alábí ìmọ̀lẹ̀. Ẹ ṣe díẹ̀ díẹ̀ bá sọ alábí ọ̀gá wọn. Ẹ̀rọ pé kúrẹ́ àbọ̀ àjọ bá mi àwòrán Alábí ìmọ̀lẹ̀ ló kí wọn. Ẹ ṣe ara ọmọ ìtàlẹ̀ òkúta yín lọ́rùn kúlẹ̀ pọ̀. Lára ìwé ẹ̀ka tí a ní sí i o, àwọn bá ṣiṣẹ́ ọ̀fẹ́ ọ̀rọ̀ òkú wọn. Lójú wọn tàbí ìpínlẹ̀ ṣaṣọ fúnra o. Ọba bá láwọn làkókò ṣe ẹ̀kọ́ ẹ̀ lójú mi tí kò kí n ṣe ọ̀dùn. Àti pé ó yẹ kẹ́ ẹ̀ tún máa dunnú ni ẹ̀yin bàbá yìí. Pé ṣé bẹ́ẹ̀ dá sílẹ̀ bá a sí àbáka kò parun. Ó sì ń lọ bẹ́ẹ̀. Tíátà industry ó sì wà lókè. Ó yẹ kẹ́ ẹ máa jó kẹ́ ẹ máa yọ̀ tẹ́ ẹ bá ń bẹ nínú yàrá. Ó yẹ kẹ́ ẹ máa dunnú. Àwọn iṣẹ́ mi làbáńgà àtàtúgbàgbé o. Àìmọye mísíkì mi làbáńgà àtàyè rántí wọn o. Ẹjẹ́ àdúgbò tí wọn kúnlẹ̀ láwọn ọ̀gbàgàlà gbé ọgbọ́n bọ́ sí. Bàbá mi Jímọ̀ wọn ní òkọlọ̀ jẹ́ àrí yín pẹ́. Ẹ tí wọ́n kò palẹ̀ mọ́. A máa ṣọjọ́ ọ̀gbìn láwọn ọ̀gbàgàlà gbé fún bàbá fẹ́rẹ́ sùn. Èmi Àlàbí bá sínú ẹ̀yà kọrin fún ẹ. Àwòrán mi òwòrò mọ́. Òwòrò mọ́, àwòrán mi òwòrò mọ́. Òwòrò mọ́, àwòrán mi òwòrò mọ́. Òwòrò mọ́, àwòrán mi òwòrò mọ́. Àwòrán báyìí Jímọ̀ àlewò ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́. Bàbá ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́. Bàbá ẹ̀ṣẹ̀ jẹ́jẹ́ o. Bàbá Jímọ̀ àlewò. Ìwọ tó bá mọ bàbá yìí, Jímọ̀ àlewò àwòrán náà jẹ́. Ẹ̀yin ọmọ kéékèèké sìn tẹ́tẹ́ bá mọ bàbá yìí. Àwòrán oṣù ọmọ búbù. Àwòrán. Ìwọ kéré nígbà yẹn o, pàṣẹ. Àwọn aláàlú sọ̀rọ̀. Táwa bá sọ fáwa kéré. Táwa bá sọ fáwa kéré. Ìwọ kẹ̀. Ìwọ kéré nígbà yẹn o, bẹ́ẹ̀ kú òkú. Ìwọ kéré. Àwọn tájọ àwọn bàbá yìí. Ṣé ìsọ àwọn tájọ wò wọn? Àwọn tájọ wò wọn. Àwọn mọ́fì. Àwọn kéré ọ̀gá Ràṣídá. Àwọn pàdé olú ayé o. Lẹ́gbẹ̀ẹ́ àjọ wọn. Àwọn yọ̀mí. Fáṣílásọ̀ àjọ wọn. Àwọn gbẹ̀ngà Adéyínká o àjọ wọn. Ṣé wọn lókè tí òun àti ọkọ̀ wọlé wọn lẹ́yìn tí wọn làwọn dé? Fẹ́mi Davis àjọ bàbá àwòrán. Wọ́n ṣeun àgbàlagbà lòun náà. Olókè òtún ìnáwó yẹn tó bá mú ẹ nǹkan tó máa kọ́ pa ẹ ẹ̀mí afẹ́ gbọ́. Ẹnu ẹ̀ Ọlọ́run mọ́jọ kẹ́nu ẹ̀ pa ọwọ́ ẹ̀ àtẹnu ẹ̀. Bàbá ní ṣòwò olókè tí ìtì kú lónìí ẹnu ló pa. But ó lè bá àyàn ṣe làbágàbà ṣe tójú tara tọwọ́ gbogbo aláfi báyìí ṣe wà sí. Ṣòwò olókè tí ìyìn ṣe wọ́n jọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.